Ìròyìn ọjọ́rọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ọlọ́pàá ka ọwọ́ àwọn àti ìfun èèyàn mọ́ àáfàá lọ́wọ́ lóńdó. Tinubu, Àtíkù, Òbí àtàwọn gómìnà ránṣẹ́ ọdún àjíǹde sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àáfàá kan, Olúwafẹ́mi Idris, kó sí gbàgà ọlọ́pàá ìpínlẹ̀ Ondo lẹ́yìn tí wọ́n bá onírúurú ẹ̀yà ara èèyàn lákàtà rẹ̀. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Fúnmiláyọ̀ Ọdúnlámì Omisanya, ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan ní ọjọ́ Àìkú. Gẹ́gẹ́ bí ohun tí alukoro ọlọ́pàá sọ, àwọn tọpinpin afurasí náà lẹ́yìn tí àwọn èèyàn kàn sí iléeṣẹ́ ọlọ́pàá pé ọkùnrin náà hùwà láabi. Ìròyìn níṣe ni ọkùnrin ọ̀hún fẹ́ fi ẹ̀yà ara èèyàn náà jóògùn. Àtẹ̀jáde ọlọ́pàá sọ pé ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ọwọ́ sì tẹ afurasí náà. Nígbà tí a wá inú ilé rẹ̀ ní àkọ́kọ́, lára àwọn ẹ̀yà ara èèyàn tí a bá níbẹ̀ rèé: ọwọ́ èèyàn, ìfun mẹ́ta, ọkàn mẹ́ta, ọ̀pá ẹ̀yìn àti ahọ́n. Afurasí ọ̀hún sọ pé àáfàá ẹlẹ́sìn mùsùlùmí ni òun àti pé ọ̀rẹ́ òun kan tó jẹ́ Aláàjì ló kó ẹ̀yà ara náà fún òun. Ọlọ́pàá sọ pé ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Babátúndé Káyọ̀dé tó jẹ́ aláwo ni afurasí náà gbé orí èèyàn mẹ́ta fún un. Ọdúnlámì Omisanya parí àtẹ̀jáde náà pé ọwọ́ ti tẹ Babátúndé Káyọ̀dé, àmọ́ ìwádìí sì ń lọ lọ́wọ́ láti mú Aláàjì tí afurasí ọ̀hún ni ó ta ẹ̀yà ara náà fún òun. Òní ọjọ́ 31 oṣù kẹta ní ọdún àjíǹde ti ọdún 2024 bọ́ sí. Bí ọdún àjíǹde ṣe gbòde kan, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà, Christian Association of Nigeria, CAN, àti èèkàn ìlú míì ti fi ọ̀rọ̀ ìkíni kú ọdún ránṣẹ́ sáwọn èèyàn orílẹ̀-èdè yìí. Bákan náà ni Àtíkù Abubakar, Peter Obi àti àwọn gómìnà àti ẹgbẹ́ òṣèlú PDP ti fi ìkíni ọdún àti àmọ̀ràn ránṣẹ́ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde Tinubu tí agbẹnusọ rẹ̀ Àjúrì Ngelale fi síta ṣàlàyé pé ìfarajì Jésù Kristi fún ọmọ ènìyàn ó jẹ́ ẹ̀kọ́ pàtàkì fáwọn olórí Nàìjíríà àti gbogbo aráàlú láti kọ́ṣe. Ààrẹ kéde ìfẹ́ àti àánú lásìkò yìí fún gbogbo ènìyàn pátá. Nínú àtẹ̀jáde ìkíni kú ọdún tí ààrẹ CAN, Archbishop Daniel Oko, fi síta ló ṣàlàyé pé ọdún àjíǹde kìí ṣe fún pọ̀pọ̀ ṣìnṣìn nìkan bí kò ṣe láti múra síṣẹ́ àti sí Ọlọ́run àti ọmọ ènìyàn. Ó kò fi àkókò ọdún yìí rọ àwọn tó wà ní ipò àṣẹ láti gbájúmọ́ iṣẹ́ tí aráàlú gbélé wọn lọ́wọ́. Ó ní káwọn olórí ní gbogbo ẹ̀ka òṣèlú tẹ̀lé ẹ̀kọ́ tí ọdún àjíǹde tó kó sínú, ìyẹn ìrètí ọ̀tun, ìràpadà àti ìrònúpìwàdà kúrò nínú òkùnkùn lọ sí ìmọ́lẹ̀. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbà kan rí, Àtíkù Abubakar náà ránṣẹ́ ìkíni kú ọdún sáwọn ọmọ Nàìjíríà lọ́dún àjíǹde. Àtẹ̀jáde Àtíkù ṣàlàyé pé ìfẹ́ àti ìfarajìn ṣe pàtàkì fún ìṣọ̀kan Nàìjíríà lásìkò yìí, nígbà tí ìmọ̀tara ẹni nìkan ní ẹ̀yà fẹ́ pín ìpínyà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù rọ àwọn olórí Nàìjíríà láti fi àsìkò ọdún ronú lórí iṣẹ́ wọn sí aráàlú. Olùdíje ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ní ọdún 2023, Peter Obi, òun náà fi ìkíni ránṣẹ́ sáwọn Kìrìsìtẹ́nì lójú òpó X rẹ̀. Obi gba àwọn ọmọ Nàìjíríà ní ìmọ̀ràn pé kí wọ́n máa sinmi nínú ìlàkàkà wọn. Ó ní èyí ni yóò mú Nàìjíríà tó dára jùlọ wáyé. Ó ní kí wọ́n fi ọdún àjíǹde bẹ Olúwa fún ìdásí láti ọ̀run wá. Bákan náà làwọn gómìnà káàkiri ìpínlẹ̀ Nàìjíríà ti báwọn Kìrìsìtẹ́nì àti gbogbo ọmọ Nàìjíríà yọ ayọ̀ ọdún àjíǹde. Gómìnà Edo Godwin Obaseki rọ àwọn Kìrìsìtẹ́nì láti ronú lórí ìkọ́ni àjíǹde. Ó rọ̀ wọ́n láti má ṣe sọ ìrètí nù bí ọrọ̀ ajé ṣe dẹnu kọlẹ̀. Ní ti gómìnà Adémọ́lá Adélékè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìrètí sì yóò wà pé ọdún àjíǹde àti ìtúnu àwẹ̀ ní ìròyìn tó sọ nípa rẹ̀. Bẹ́ẹ̀ ni gómìnà Dàpọ̀ Abíọ́dún ìpínlẹ̀ Ògùn pàṣẹ fáwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà pé kí kálukú di agbègbè rẹ̀ mú gírí. Gómìnà sọ pé kò gbọdọ̀ sí ìwà ọ̀daràn kankan bọ́dún àjíǹde ṣe ń lọ. Gómìnà ìpínlẹ̀ Enugu Peter Mbah àti Bayelsa Douye Diri àti náà kéde àlàáfíà fún gbogbo ọmọ Nàìjíríà. Wọ́n ní bí nǹkan ti ẹ̀ rí bákan lásìkò yìí yóò padà dá pẹ̀lú ìrètí àti ìgbàgbọ́, nítorí Nàìjíríà yìí ní kò ní ó kò kọjá àtúnṣe. Ẹgbẹ́ òṣèlú alátakò fún APC, ìyẹn People's Democratic Party, PDP, ní káwọn èèyàn Nàìjíríà kẹ́kọ̀ọ́ nípa àjíǹde Jésù Kristi. PDP ní kí wọ́n fi ìfẹ́ hàn kí wọ́n sì múra sí ìsọdọ̀tun orílẹ̀-èdè yìí. Akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP, Débò Ológun Àgbà, rọ àwọn èèyàn láti má ṣe sọ ìrètí nù lásìkò tí nǹkan nira yìí. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó oníròyìn náà. Ọlọ́pàá ká ọwọ́ àwọn àti ìfun èèyàn mọ́ àáfàá lọ́wọ́ lóńdó. Tinubu, Àtíkù, Òbí, àwọn gómìnà ránṣẹ́ ọdún àjíǹde sáwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni òpin ìròyìn wọ ọjọ́rọ̀ tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, X, TikTok àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi ní Ọdún Ayọ̀ Adélérè.